Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, ìbẹ̀rùbojo ó mà ti fẹ́ mú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ohun tí àwọn olùwọ́de tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de láti tako ìnira, ebi àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà. Ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọjọ́ àkọ́kọ́ tí ìwọ́de náà bẹ̀rẹ̀, ìyẹn Ọjọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, nígbà tí wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé yàtọ̀ sí ọjọ́ 10 táwọn fẹ́ fi ṣe ìwọ́de náà, ìyẹn ọjọ́ àkọ́kọ́ ní oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kẹjọ, àwọn kò ní dúró lórí ọjọ́ 10 náà mọ́, títí láì làwọn yóò máa ṣe ìwọ́de àwọn lọ títí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò fi ṣe nǹkan táwọn ń fẹ́. Ẹ rántí pé ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ 10 oṣù kẹjọ, the 1st of August to 10th of August, ìní àwọn ọ̀dọ́ ni wọ́n mú láti fi ṣe ìwọ́de tako ìjọba Bọ́lá Tinubu lórí ìnira, ebi àti ọ̀wọ́ngógó tó gba Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de náà ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, iná bàjẹ́ kó di mọ̀ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu má ṣe lérò wípé bí ọjọ́ 10 bá ti pé, àwọn yóò padà sínú ilé, àwọn yóò máa bá fàájì àwọn lọ, wípé àwọn yóò jáwọ́ nínú ìwọ́de náà. Wọ́n ní bí ò bá ṣe nǹkan táwọn fẹ́, àwọn kò ní padà nínú ìwọ́de náà o, àwọn yóò máa ṣe ìwọ́de lọ. Ǹjẹ́ kí lára àwọn nǹkan táwọn olùwọ́de náà fẹ́? Lára ẹ̀ ni wọ́n ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó dá sọ́bsidì, ìyẹn owó ìrànwọ́ epo tó yọ lórí epo pẹntiróòlù, kó dá a padà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé kó ṣàtúntò àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC. Bákan náà wọ́n ní kó ṣàtúntò àjọ elétò ìdìbò INEC, àjọ àwọn adájọ́ lórílẹ̀‐èdè yìí, judiciary. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó fagilé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, Nigerian Senate, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá jẹ́ kó di mọ̀ pé tí Tinubu kò bá ṣe gbogbo àwọn nǹkan tí àwọn ń fẹ́ yìí, àwọn kò ní dákẹ́ lórí ìwọ́de àwọn, yóò máa tẹ̀síwájú lọ títí láì ní. Ọ̀rọ̀ yìí la máa gbọ́ pé ó ti ń dá ẹ̀rù bà àwọn olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́ Tinubu. Bẹ́ẹ̀ la gbọ́ pé tó ti fẹ́ bẹ̀rẹ̀ pàdé pàjáwìrì pé kí làwọn fẹ́ ṣe, nítorí pé gbogbo tó ń béèrè àwọn tó lágbára ni pé báwo ni àwọn yóò ṣe fagilé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyún Senate, báwo làwọn yóò ṣe dá owó epo sọ́bsidì padà àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ tí wọ́n láwọn fẹ́. Ṣùgbọ́n o, àwọn olùwọ́de náà wọ́n ti sọ pé àwọn ò ní gbà, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni, tí kò tí ì sẹ́ni tó mọ̀ ibi tí ọ̀rọ̀ ọ̀hún tí ò yọrí sí.